I have to stop her. That's the best way to stop her without hurting her. Why tóun ò sọ ní kọ́ọ̀tì pé mo kidnap ẹ̀, mo kidnap ẹ̀, bí mo rán sí kọ́nà wọ́n bí lè oníọ̀rọ̀ olóhùn ò ṣe kankan sọ́mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa.
Yeah, ó mọ. Ẹni burú mọ̀, ẹni burú mọ̀ ń wọ ẹni tó máa sọ fún mi.
She denied it. She denied it. If a woman can see from a perspective of a mother táwọn jẹ́, tẹ́ bá ní ọmọ bíi tèmi, ẹ máa gbà kóbìnrin kan pa torí pé lọ́bì kan wá dé ọmọ ẹ wọ́n ní ọmọ ni ò ní burú títí ká lè fẹ́ kó pàjẹ́.
Wọ́n ti lẹ́yìn sí tiger lọ́rùn.
My
Ẹ̀yin èèyàn mi, arákùnrin tí a mọ̀ sí Kúnlé Omiṣore, ó ti jáde o lórí ọ̀rọ̀ movie Ìyá tí ó ṣe pẹ̀lú Mide Fúnmi Martins. Ó ní àwọn èèyàn ti fẹ́ẹ́ drag òun pa ò lórí ọ̀rọ̀ fíìmù ọ̀hún. Ó ti sunkún síta ní arákùnrin yìí. Ó ní tóun bá ń lọ nígboro báyìí, ó ní wọ́n máa bully òun ní wípé, "Ah, Mr Samson, Mr Samson ló ṣe nínú fíìmù ọ̀hún." Ó ní wọ́n máa sọ wípé, "Mr Samson, nǹkan tí ẹ ṣe ò dáa o, nǹkan tí ẹ ṣe ò dáa o." Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ.
Family will react. My family will react. She will be arrested and locked up for harassment.
Yeah, your brother wants to react now, but you literally shut him.
She will be arrested and tried. Èmi ni mo tún sọ pé kí yẹn calm down, kó má ṣe nǹkan kan. So what is it? Kí ni mo wá ṣe tí wàhálà pọ̀ tó báyìí? Gbogbo bí tí mo bá lọ ń sìn, Mr Samson kan tẹ́ ṣe ó dá o, Mr Samson, mo ní àá.
Pẹ̀lú mi gan ti collect.
Pẹ̀lú mi kan ti collect. Then wọ́n yẹn, ọmọ yẹn wò pé we have a very cool father, we've missed a fatherly figure. Ẹ jẹ́ ká bá bàbá wa ṣeré. Bàbá Gani ò ṣe bàbá wa. Bàbá Gani kàn wà ń bẹ̀ as a family friend, kọ́ lè ní father figure ọ̀nà lé ní.
No, I think the the mistake the mistake the mom made was saying the father is dead. Part of the scene when he said, "Oh yeah, padà lọ sí ẹ lọ bá ìyá yín, a máa máa sọ̀rọ̀ lórí phone."
Ẹ lọ bá ìyá yín, a máa máa sọ̀rọ̀ lórí phone.
Ẹ jẹ́ kí ìyá yín mọ̀ pé
Ẹ má fìyà yín lẹ̀. So kí ni ẹ̀ṣẹ̀ Samson? Pé Samson ti lọ for 20 years, ó ti wá dé, ó ti wá sọ pé ó dáa, ẹ má bínú, mo lọ for 20 years. Àmọ́ ṣé o mọ
Mama is not easy, is pain.
Tó ń support the character me at a gun point? That's a criminal offense. And I didn't make mention of that. I didn't make mention of that in the court of law.
Yes, you didn't make mention.
I even said
You didn't even when she kidnapped you, when you get home, when your kids were like, "Oh, what happened?" Ṣé mommy ló tún Yeah, you didn't tell them at that point.
I didn't tell them.
Say, "Ah, mommy ló ṣe, ìyá yín ló ṣe nǹkan báyìí." Àwọn ọmọ yẹn tó tún try láti
Ṣọlẹ̀ imagine, mi ò wá mọ̀ bó ṣe wá ń wò gbogbo àwọn obìnrin tó wé ẹ Samson kan ní ó ṣe ó fẹ́ jẹ. Mo ní mi ò ṣe, mo fẹ́ jẹ, èmi kọ́ mo bí wọn ni. Tí bàbá yà wọn sùn, ó lè bí wọn ni.
Ọmọ Nàìjíríà.
Ẹ Ẹ o fẹ́ ṣe síbi tó o fẹ́ jẹ́ níbi tó o ti ṣe. Mo ní ta ló bí wọn, ta ló tó àtọ̀ yẹn síkù ìyá wọn.
No, nǹkan tó nǹkan tó Nǹkan tí mo rí ń bẹ̀ ni pé mistake táwọn èèyàn o fẹ́ jẹ ni bóyá ọmọ tó ti rí ṣe, like bí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mama Destiny.
Àwọn ọmọ tí ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́.
Yeah, tó bá yẹ èyí tó ti ń ṣiṣẹ́, tó ti ń rówó, that you come to say, "Ó yá, ẹ fún mi lówó o, ẹ ṣe kinní kan," that's when mo sọ pé
And I came and yeah, àbá ní pé ẹ bóyá bàbá yẹn ò wá lówó ẹ bóyá and in the story, I didn't remarry. I didn't have any child as outside them. So kì í ṣe pé bí wọ́n fẹ́ wálé ọ̀dọ̀ mi, obìnrin kan fẹ́ pariwo mọ́ wọn àbóbìnrin kan. I did that for my children. I came back as a better father.
Mọ̀